Kí gbogbo ilé pápátá ẹ mọ kẹ́yìn àgbàlagbà tẹ́ ń wò mí jákèjádò gbogbo àgbàlá ayé. Ojú òní tì yín o. Àwọn tó láyé àtìlẹ́ òní tì yín lójú o lágbá Elédùà. Iṣẹ́ tí mo mú wá fún yín, àsèjẹ oṣólẹ̀ tó dájú, àsèjẹ oṣólẹ̀ tó dájú tó rìn nínú ayé gidi. Ẹ ó ní bá a ṣe máa ń ṣe o. Ẹ̀yin àgbàlagbà, ẹ farabalẹ̀. Ìwé òlógún kì í fi iṣẹ́ tó pé lẹ̀ ẹ ní gbọ́ rí. Iṣẹ́ yìí mo ti ṣe fún èèyàn rí. Ẹ̀ẹ̀méje ni mo sọ pé ó máa jẹ àsèjẹ yìí. Ẹ̀ẹ̀méje ni mo máa sọ pé ó máa jẹ, ṣùgbọ́n mo ní ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ló máa jẹ. Kò jẹ́ ẹ̀ẹ̀mẹ́ta tó fi travel lọ sílùú òyìnbó. Ẹ̀yin àgbàlagbà, bẹ́ẹ̀ ni, kò jẹ́ ẹ̀ẹ̀mẹ́ta tó fi rí aláàánú tiẹ̀ tó ràn án lọ́wọ́, tó sọ pé, "Ah bàbá, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o." Ẹ̀yin àgbàlagbà, oṣólẹ̀, àṣejẹ oṣólẹ̀ yìí ó rìn nínú ayé. Mo fi gbá mọ̀lẹ̀ búra. Tẹ́ ẹ bá lè dánwò, tẹ́ ẹ bá gbìyànjú iṣẹ́ yìí, tẹ́ ẹ bá dánwò, tí ẹ bá lówó, tí ẹ bá sọ pé kò sówó lọ́wọ́ yín, ẹ dọ́ṣẹ́ ilé yìí wò. Ẹ lọ bá mi wá ìjàpá òkè tí ó gbó dáadáa ni o, ẹyọ kan. Ẹ bá mi wá ìgbín apinnu kan tó gbó dáadáa, mẹ́ta. Ẹ bá mi wá alákọ̀ òkè mẹ́ta. Ẹ̀yin àgbàlagbà, àwa gún kíni àwọn gbogbo kíní wọn yìí papọ̀. Kì í ṣe pé a fẹ́ gún papọ̀ o. A máa gún, tá bá ti gún nínú odó ọ̀tọ̀ọ̀tọ̀ la ti máa gún àwọn kíní yìí. Ẹ kọ́kọ́ gún ìjàpá náà, ẹ gún akúná dáadáa dáadáa. Ẹ jẹ́ kó gúná tí karahun ẹ̀ la máa gún o, tí karahun ẹ̀ la máa gún. Ẹ jẹ́ kó kúná dáadáa dáa. Ẹ jẹ́ kó kúná because ó kò yí sí láti gún. Àwọn ọmọ kéèké wà ńbẹ̀, ẹ kó wọn sí díẹ̀. Ẹ lè wá odó bíi méjì káwọn ọmọ máa gbọ́ ẹ̀kọ́, kẹ́yìn náà máa gbọ́ ẹ̀kọ́. Ọ̀ya, ẹ bá mi mú kí lorúkọ ẹ̀, ẹ bá mi mú ìjàpá. Ẹ bá mú ìjàpá yẹn tẹ́ ẹ ti gun kúná. Ẹ bá mú alákọ̀ òkè, alákọ̀ òkè yìí, ẹ bá mi gún òun náà nínú odó. Ẹ jẹ́ kó kúná, ẹ jẹ́ kó kúná dáadáa. Ìgbín yẹn, ẹ tún mú sínú nǹkan, ẹ bá mi gún òun náà kó kúná dáadáa dáadáa. Tó bá ti kúná, ó yẹ ẹ sá gbogbo àwọn mẹ́ta, ẹ sá lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kó, tẹ́ bá ti sá wọn tán, ẹ jẹ́ kó wá gbẹ, kí gbogbo ó gbẹ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ sá sọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kó gbẹ. Tó bá ti gbẹ tán, tó bá ti gbẹ, tó bá ti gbẹ, ẹ̀yin àgbàlagbà, tó bá ti gbẹ, tó bá ti gbẹ, ẹ̀yin àgbàlagbà, tó bá ti gbẹ tán, ó yẹ ẹ tún lọ, ẹ tún lọ lórí ọ̀lọ, ẹ lọ lórí ọ̀lọ, ẹ lọ lórí ọ̀lọ, ẹ lọ lórí ọ̀lọ dáadáa, ẹ lọ lórí ọ̀lọ. Tẹ́ bá ti lọ lórí ọ̀lọ, ẹ jẹ́ kó kúná bíi powder. Gbogbo mẹ́ta, ẹ wá dà papọ̀, ẹ wá dà mẹ́ta papọ̀. Ẹ bá mi wá àtàjọsìn, ẹ jẹ́ kí àtàjọsìn yìí náà kó pọ̀. Ó yẹ ẹ bá mi gun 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 nínú odó, ẹ ti gun, ó yẹ ẹ dá padà sórí ọ̀lọ, ẹ lọ nínú ọ̀lọ, ẹ lórí ọ̀lọ, ẹ lọ. Ẹ bá ti lọ lórí ọ̀lọ, ẹ jẹ́ kó kúná dáadáa. Tó bá ti kúná, ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi dà sínú ìgò funfun kan. Ẹ lọ bá mi wá àtàrí odidi kan. Ó yẹ ẹ gún òun náà, ẹ gún òun náà, ẹ gún òun náà, ẹ wá lọ, ẹ wá dà padà sórí ọ̀lọ. Ẹ jẹ́ kó kúná dáadáa bíi powder, ẹ dà síbi kan. Ẹ̀yin àgbàlagbà, hey, odò ògùn, odò ògùn, odò ògùn. Báwo la ṣe máa ń ṣe é? Báwo la ṣe máa ń ṣe, ẹ̀yin àgbàlagbà? A wá dà sínú, ẹ bá ti dà sínú ìgò yẹn, ẹ wá lọ wá ọkọ̀, ẹ wá lọ ra ọkàn màálù. Ẹ lè fi ọ̀sẹ̀ kan fi gún gbogbo kíní ẹ̀ kó kúná. Ẹ lè fi ọ̀sẹ̀ kan fi lọ gbogbo ẹ̀ kó kúná. Kò sí wàhálà. Ẹ gbọ́ mi, kò sí wàhálà kankan. Ẹ lọ wá ọkàn màálù tó gbó dáadáa, ẹyọ kan, ẹ wá gé sí 16. Ẹ̀yin àgbàlagbà, tó o bá lówó, tó o bá lo iṣẹ́ ìmọ̀ fi gbámọ̀lẹ̀ pé afẹ́, tó bá wà lówó, tó jẹ́ kí ìmùlẹ̀ kó wà lára ẹ̀, ìmùlẹ̀, ìmùlẹ̀, ìmùlẹ̀ àwọn àgbà, ẹ yọnú àwọn àgbà. Ẹ̀yin àgbàlagbà, ẹ jẹ́ kó wà lára yín, torí àwọn iṣẹ́ tí mo máa ń fi lẹ̀ fún yín yìí, mo fi gbámọ̀lẹ̀, ẹlòmíì ò lè fi lẹ̀ fún yín. Mo fi gbámọ̀lẹ̀ búra fún yín. Iṣẹ́ yìí, mo ti fi gba 300,000 lọ́wọ́ èèyàn rí, 400,000 lọ́wọ́ èèyàn rí tí mo fi ṣe fún yàn. Òun ni mò ń yọ̀ǹda fún yín lọ́fẹ̀ẹ́ yìí. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe. Ẹ̀hẹ́, ẹ bá ti gé ọ̀kọ̀ màálù yìí sí Ṣe báyìí, ẹ wá fi ṣe àsèjẹ lépo níyọ̀, lépo níyọ̀. Ẹ bá ti ṣe lépo níyọ̀, ẹ ṣe lépo níyọ̀. Ẹ wá ṣe lépo níyọ̀. Ẹ bá ti ṣe lépo níyọ̀, nǹkan tí a lọ̀ yìí, tá a gún gúngúngún, tá a ti lọ̀ yìí, ata gúngún ni o, atare ni o, àwọn nǹkan tá a gún yìí, ìjàpá, gbogbo ẹ̀, àwọn ẹbu yẹn, ẹ dá gbogbo ẹ papọ̀. Ó yẹ wá bù ú sínú ẹ̀, ẹ wá bù ú sínú ẹ̀, ẹ wá bù ú sínú kinní yìí. Ẹ má da gbogbo ẹ o. Ẹ lè fi jẹ àsèjẹ títí ọdún kan máa fi tán. Ẹ máa bu díẹ̀ díẹ̀ sínú àsèjẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ẹ máa bu díẹ̀ díẹ̀ sínú àsèjẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Wọ́n fi gbá mọ̀lẹ̀ búra fún yín. Ọ̀nà tí ò ṣe ó máa ṣe fún yín. Ẹ bá lówó, tó bá sọ pé ẹ ní lówó, ẹ lówó. Tó bá sọ pé ẹ ní jẹyàn, ẹ jẹyàn. Tó yẹ pé ẹ ní lọ síwájú, ẹ lọ síwájú. Tó bá sọ pé ọ̀nà ìlú òyìnbó ló ń dín fún yín, ọ̀nà ìlọsíwájú, wàhálà, tẹ́ bá lo iṣẹ́ yìí, mo fi gbá mọ̀lẹ̀ bọ́, ọ̀nà máa ṣí. Tó bá tì tẹ́lẹ̀, ó máa ṣí fún yín. Ẹ̀yin àgbàlagbà, nọ́mbà mi lélẹ́yìí: 08104734120. Fún ẹ̀yin tí ẹ lè dáṣẹ́ yẹn ṣe fúnra yín, ẹ lè pè mí tàbí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp kí n lè bá yín ṣe. Kò ní bàjẹ́ lágbá Elédùà. Orúkọ mi ò yí padà, ewé olópin ẹni mọ̀ yóò mọ̀ yìí.